Ẹ̀yin èèyàn, òótọ́ tí ń fojú wọn pátápátá porongodo lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí wọ́n ṣe ń gbóṣùbà káre fún ọ̀gá ológun kan o, wọ́n lòun gangan ló tú wọn láṣìírí o, tí ò jẹ́ kí ìmọ̀ àwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba, tí ò jẹ́ kí ìmọ̀ wọn ó jọ. Ta lọ̀gá ológun yẹn? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí wọ́n gbé yín débẹ̀. Bákan náà, ẹ tún wá wọlé yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ogun tí wọ́n jẹ́ general general ni wọ́n ń lọ o. Kí ló fà á tí wọ́n ò fi lọ lẹ́yìn ìgbà táàrẹ̀ Tinubu da lérú tán, tí wọ́n tún létò, tí wọ́n yan àwọn míì sípò, tí wọ́n gbé àwọn kan ga, tí wọ́n sì dá àwọn kan dúró, jáwé gbélé ẹ̀ lé wọn lọ́wọ́? Wọ́n ní general tí ń lọ wọ́n pọ̀ o. Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ẹ mọ̀ bá wa ṣíà ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wá lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn wípé àwọn nǹkan tí máa ń lọ káàkiri àwọn ìlú wa, òun náà làwa máa ń gbìyànjú láti máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Now, ẹ̀yin èèyàn, láti àná òde yìí tíjọba tí wọ́n ti jáwé gbélé ẹ lé àwọn ọ̀gá ológun kan lọ́wọ́, kódà bẹ́ẹ̀ bá wo orí íńtánẹ́ẹ̀tì lénìí, ọ̀gá ológun kan ń bẹ tí wọ́n ní òun gangan ni o, òun ni ò jẹ́ kí àṣírí àwọn tí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, òun gangan ni ò jẹ́ kí àṣírí wọn ni ò jẹ́ ó bò. Kódà mo rí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kan tí wọ́n ti fi àwòrán ọ̀gá ológun ọ̀hún, wọ́n ti fi ṣe profile picture wọn, tí wọ́n sì ń ṣe "Thank you sir, thank you sir" fún. Kódà ìkankan tí ẹ ń bẹ ẹ wá lágbà yìí, bó ń ṣe gbé sí gandangbọ̀n nù tó ń kí wọn wípé ah, àṣé tòótọ́ ni wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu. Àdúpẹ́ lọ́wọ́ yín, ọ̀gá ológun ẹ̀ tẹ́yìn òkan tí ẹ gbàbọ̀dé ń ti yín. Ọ̀gá ológun Major General EAP Undiendeye, wọ́n ní ọ̀gá ológun yìí gangan òun ló jẹ́ Chief of Defence Intelligence. Ọ̀gá ológun yẹn lẹ̀ ń wò yẹn, wọ́n lò ní Chief of Defence Intelligence, wípé àwọn èèyàn ní ọ̀gá ológun yìí ó ṣiṣẹ́ ẹ̀ dáadáa, pé ipò tí wọ́n fi sí oríṣẹ́ yẹn ṣe, pé kódà allegedly bí wọ́n ṣe ń sọ pé ó yáde gan nìyẹn táàrẹ̀ Tinubu tó ṣe filẹ̀ pé sì mọ́ gbá mọ́ bápò yẹn lọ, ó kójú òṣùwọ̀n. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kí ọ̀gá ológun yìí. Ṣùgbọ́n lẹ́yìn ìyẹn, ẹ wá tún wá wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun tó jẹ́ pé wọ́n ń lọ. Kódà wọ́n ní àwọn general general ẹ o tí ì ṣe díẹ̀ ló jẹ́ wípé lẹ́yìn ìgbà táàrẹ̀ Tinubu tí wọ́n yan àwọn ọ̀gá tuntun, tí wọ́n dá àwọn kan dúró yìí, dandan ni kí wọ́n ó lọ. Kódà wọ́n láwọn general general ọ̀hún tó jẹ́ pé dandan wọn ó lọ báyìí, wọ́n ní wọ́n lé ní 60, ìyẹn 60, tó jẹ́ pé wọ́n jẹ́ lọ́gàá lọ́gàá ṣàǹkó ṣàǹkó, tí ó jẹ́ pé ó ti di dandan kí wọ́n kúò nídìí iṣẹ́ ológun. Ó ga o. Oríṣiríṣi ọ̀pọ̀ ọ̀rọ̀ òun sì làwọn èèyàn tí wọ́n ti ń sọ lóríṣiríṣi. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé ah, ìgbésẹ̀ táàrẹ̀ Tinubu gbé yìí láti rí wípé wọ́n change àwọn aláṣẹ nílé ológun, pé ah, ìgbésẹ̀ tó dáa ni. Àwọn kan ní pé gbogbo ẹ̀ torí pé ó lọ́wọ́ nú ni, pé tí ò bá lọ́wọ́ nú, pé ah, ìgbà wo sígbà wo ná pé wọ́n ti lè change ẹ̀. Ṣùgbọ́n iléeṣẹ́ ààrẹ ń tiwọn, àwọn sọ, wọ́n ní normal thing ni láti lè jẹ́ kí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè kó múlẹ̀ dain-dain, òun ni wọ́n ṣe gbé àwọn irú ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ọ̀rọ̀ coup èyí tó ti ń lọ́lẹ̀ tẹ́lẹ̀, kódà wọ́n tó láwọn olóṣèlú kan wọ́n náà jọ lẹ̀dí àpò pọ̀, kódà wọ́n ní ex governor kan ìyẹn náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ yẹn ó ṣà ń jáde, bó ṣe ń jáde lọ́tún ló ń jáde lósì. Àwọn èèyàn sọ pé ẹ ẹ ó ti dáa báwọn. Ẹ ẹ àwọn kankan tiẹ̀ sọ, wọ́n ní ó ti dáa báwọn. Ìjọba ti fìdí ẹ̀ múlẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pè ní rumour rumour látijọ́ yìí wípé àwọn kan wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba, pé ìjọba ti ra fìdí ẹ̀ múlẹ̀ pé bó ṣe rí náà nìyẹn, pé tí ìbá ṣe bẹ́ẹ̀ pé wọ́n ní tètè mọ́ change àwọn ọ̀gá ológun. Kódà ń bí tá a sọ̀rọ̀ dé yìí, ìwé ìròyìn kankan tiẹ̀ gbé tí wọ́n ṣàlàyé síbẹ̀ pé ah, gbogbo àwọn ẹbí ọ̀gá ológun tí wọ́n detain, pé gbogbo wọn ni wọ́n wà worry, pé kódà ó ti pé ọ̀sẹ̀ 3 báyìí tí wọ́n ti detain àwọn tí wọ́n detain lẹ́yìn ìgbà tí wọ́n ní hùrùnhùrùn pé àdìtẹ̀gbàjọba àdìtẹ̀gbàjọba ó bọ́ ta, pé ó ti pé ọ̀sẹ̀ 3 báyìí, wọ́n sì ti gbé ìgbìmọ̀ dìde tí ó ṣèwádìí lọ́fìn tó tó lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n lá gbogbo àwọn ọmọ ológun tí wọ́n wà ńbẹ̀ pé wọ́n ṣèwádìí wọn, ṣùgbọ́n ìjọba ní lórí ọ̀rọ̀ coup kọ́ ni àwọn ṣe detain wọn o, látàrí ọ̀rọ̀ òfin tó deṣẹ́ ológun, pé wọ́n tàpá sáwọn ìlànà kan tó ní ṣe pẹ̀lú iṣẹ́ ológun, wípé ìdí rèé o táwọn ṣe mú wọn, tí wọ́n ṣe detain wọn, tí wọ́n sì ṣe set up committee pé kí wọ́n ṣèwádìí so that kí discipline kó lè wà nídìí iṣẹ́ ológun.
Wọ́n ní ìdí táwọn fi gbégbèsè nìyẹn ntíjọba sọnù lágbà. Nàìjíríà, Nàìjíríà, ẹ wo ìlérí tiwa là ń múṣẹ jàre pé àníjẹ́ kí tiwa ó di sí gbogbo àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri ìlú wa. Àràbà Tẹlifíṣàn náà ni. Ẹ ṣeun.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.